Bẹ́ẹ̀ ló fi sọ.
Kò wáyé kó gbéra bí ó gbégbá yẹ.
Bí ẹ pé bí.
Àánú gbogbo nǹkan fẹ́ sùúrù, ká mọ tá a mọ̀ sórí afẹ́fẹ́. Irú tó sọ yẹn ní èsì kò lè parọ́.
Ah, ó ti ń já rìn káàkiri.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo etí tó wá gbọ́, etí tí ó tún gbọ́, ọmọ wa bẹ̀ wọ́n ká mọ́ gbọ́ sódì. Bó ṣe ká láà sí Amọ̀rọ̀ gbé kalẹ̀ ju ara wa lọ o.
ló ṣe sọ̀rọ̀.
Na bàbá sì máa pòwe, wọn ní àgbà kọ̀kọ́ gbọ́n, ọ̀pàdé àgbà lọ́nà, ó ní ọkọ ọlọ́gbọ́n, bóyá bálabàlá ló ṣe dàgbà sọ mọ̀ ni. A lè sọ pé lóòótọ́ ni, a lè sọ pé lóòótọ́ kọ́. Ètò ṣiṣẹ́ fún yín, ó lè má ṣiṣẹ́ fún mi. Ètò ṣiṣẹ́ fẹ́yìn, ó lè má ṣiṣẹ́ fún mi. Ètò ṣiṣẹ́ fún mi, ó lè má ṣiṣẹ́ fún mi.
Àbáwáyé ẹlòmíì máa ń.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìpẹ́tẹ́ mi wá sí bákan náà. Àmọ́ tó wá ti báyẹn tẹ́lẹ̀.
Ẹlòmíì ti náwó náwó lórí pé à ń lo à ń lóògùn tí ò rí yí padà.
Ó ti sọ ẹlòmíì, ó ti sọ ẹlòmíì. Ẹ pé bákan náà tó wá ti wá rí báyẹn náà, ilé tutù tí mò ń máa sọ, kò sẹ́ni tẹ́tùtù ò ṣiṣẹ́ fún.
Kí ló dé?
Ló fi jẹ́ pé kọ́nà mọ́jà yọ ọba tí a jẹ́.
Àṣẹ o. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tí ẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kọ̀ mọ̀ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àwọn àgbààgbà wọn ní ìkọ́ kìí kọ́bálá, ìtàkùn kíkàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu fíniládẹ tó pè mọ́bọ̀ ibi ìpè kan náà wọ́ dalẹ̀. Àwa àti yín àmọ́ lọ re o, àwa àti yín àmọ́ bọ̀rẹ̀. Àwọn ajogun wọn ò ní lágbára lórí ayé wa, àníwá tájẹ tí o lágbára àdẹ́dàá. Ó tún ti wà lọ́dọ̀ bàbá Adákẹ́jà bí èṣù èṣù ọ̀jà bẹ́ẹ̀ nìkan ọ̀tọ̀, bàbá tí wọ́n máa ń là wá lọ́yẹ̀, tí wọ́n máa ń tọ́ wa sọ́nà lórí àwọn nǹkan tí ń lọ nílẹ̀ Yorùbá àti àwọn nǹkan tí àwọn baba ńlá wa tí wọ́n máa fi ń ṣèṣúra látìgbà wáṣẹ̀ tó sì tún wà dèní, ṣùgbọ́n tí wọ́n máa ń sọ wípé ó lójú àwọn tí ọba Elédùmarè tó fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye nípa lílo ewé àtegbò tí àwọn baba ńlá wa tí wọ́n fi máa ń ṣe ìtọ́jú ara wọn, tí wọ́n fi máa ń gbáyé gbẹdẹmukẹ àti ayé ìrọ̀rùn. Ẹ wàá wò wípé ó tọ́jọ́ mẹ́ta tí mo ti wá dọ̀ bàbá Adákẹ́jà. Bàbá rìnrìn àjò ìjàkùmọ̀ ní bàbá wọn, ìṣẹ̀ràn ìlú kan lílọ bíbọ̀ wọn ló jẹ́ kí ó jẹ́ pé ó pẹ́ díẹ̀ tí mo fi dọ́dọ̀ bàbá. Bàbá, ẹ bá ní káwọn ará lé, kẹ́ ẹ sì bá ní ṣèwúre fún wọn ká tó bẹ̀rẹ̀ ètò.
Mo kọ́kùnrin, mo kí ọkùnrin, mo kóbìnrin, mo kọ́ mi kí mo kágbàlagbà o, mo káláwìí okun, mo káláwìí olù. Orúkọ tèmi ni Táyé, pé wọ́n máa sọ Táyé ló kọ mi, ọmọ méjì ni mí. Táyé ló kọ mi, ọmọ méjì ni mí o. Àmọ́ orúkọ òòṣà tí bàbá gbé fún mi iná fi máa pè mí. Òòṣà yẹn ní jẹ́ Dákẹ́jà bí èṣù, èṣù ọ̀jàbẹ́ nìkan ò tọ́. Wọ́n fẹ́ pè mí tí ó yà tán tètè mọ̀ mí, Dákẹ́jà bí èṣù, èṣù ọ̀jàbẹ́ nìkan ò tọ́.
Bẹ́ẹ̀ bá ti béèrè pé àdó àbá Dákẹ́jà ni mo ń lọ o.
Wọ́n á máa mú bọ̀.
Òkú méjì.
Kò pé méjì.
Nílùú.
Ẹ̀yẹ méjì ìjásà nílùú Ìkòyí lọ́sùn State, lẹ́gbẹ̀ẹ́ Ìkirè. Tẹ́yẹ̀ wá ń bọ̀ láti Ìbàdàn, Èkó, Ṣàgámù ní Ìjẹ̀bú ní tọ́wá gbọ̀yọ̀ wọlé Abẹ́òkúta, Èkó yẹn ní ọ̀kọ̀ọ̀kan. Tọ́wá sì ti sọ pé òun lọ ọ̀dọ̀ Dákẹ́jà bí èṣù, èṣù ọ̀jàbẹ́ ní kò tọ́. Tí wọ́n yẹ pé bọ́yọ̀ náà fẹ́ lọ wá gbà wọlé Èkó yẹn ní ọ̀kan last, kó sọ pé junction kò ilé lòun ti sọ, kó wá béèrè mi tàbí kó pè mí. Ojú òní tí a ní sàṣetì, àmọ́ àánú gbà, àgbẹ́kẹ̀lé wa kò ní já sófo o, àmọ́ lọ yẹ, àmọ́ bọ̀ yẹ o, àní wà náà tí o ajé òfin lè wá sí gbogbo o.
Ẹ ṣé bàbá, fídíò kan jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta sí ìsín tí àáfàá kan, ọmọ ìlú Ọ̀yọ́ ni, ìlú Ọ̀yọ́ Aláàfin, tí ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ bí wáàsí, tí ó wá ń kọminú wípé kí ló dé gan, kí ló ṣe àwọn ọmọ olówó, àwọn olówó ìlú Ọ̀yọ́ tí wọ́n lówó, tí wọ́n lọ́rọ̀, tí wọ́n wá ń wo mọ́sálásí ìlú Ọ̀yọ́ níran, tí wọn ò kàn tiẹ̀ lè wò wípé káwọn ò ṣe àtúnṣe tó yọ, torí pé ìlú mọ́sálásí ìlú Ọ̀yọ́ yẹn ó ti ń béèrè fún àtúnṣe tipẹ́, tó jẹ́ pé àwọn kan tẹ̀ wá rọ́mọ ìlú Ọ̀yọ́ kankan nú bí ọmọ ìlú Ọ̀yọ́ ṣe pọ̀ tó tán ló lọ láti bá wọn tún ṣe, tó wá jẹ́ pé ọmọ ìlú Ìṣẹ́yìn, ìlú míì ló wá bá wọn tún mọ́sálásí yẹn sí, pé n tó kù díẹ̀ káàtó ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í sọ ṣépè pé ó serious pẹ̀lú ẹ̀ gan o, táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ẹ̀ pé à Irú èwo leléyìí? But gẹ́gẹ́ mo ti máa sọ pé ìwòye òkè pápọ̀, ọ̀rọ̀ òkè pápọ̀ lórí ìṣẹ̀lẹ̀, kálukú sì lẹ́tọ̀ọ́ láti fi ọ̀rọ̀ àti ìwòye tiẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀. Wọ́n á jọ gbọ́.
Lórí gbogbo ẹ̀yin olówó Ọ̀yọ́, ayé yín ti bàjẹ́, tí yín ti ta, ẹ ti dáràn ayé, ẹ ń dààmú, ẹ ti ṣàgbákò, ẹ ti dáràn. Ìsẹ́yìn láti wá rí èèyàn tó wá bá a tún mọ́ṣáláṣí wa ṣe báwọn. Ìsẹ́yìn kò sólówó mọ́ lọ́yọ̀ọ́. Àtẹ̀yìn tẹ́ ẹ jogún owó, àtẹ̀yìn tẹ́ ẹ ṣiṣẹ́ débi owó náà, ẹ ti dààmú ayé. Inú Ramadan nìkan náà lẹ́ẹ̀mọ́ apolongo pé ẹ fẹ́ ṣe Ramadan lecture. Ẹ lè má di ẹ̀mí, ẹ lè má di ẹ̀mí, ó lè jáse mọ́ yín náà lẹ́ ń ṣe yẹn. Ọlọ́run ò lè tẹ́wọ́ gbà ní kéésì. Ó jọ̀rọ̀ ẹ̀rín ni. Ìsẹ́yìn bíbá láti wá rí èèyàn tó ẹ̀sẹ̀ àwọn bá tún mọ́sálásí wa ṣe lọ́yọ̀ wá bá.
Bá ń ṣẹlẹ̀ wọ́n tí ń bá dọ̀dọ̀ yín, kí láá pè ilé iṣẹ́ wàásí láá pè ní àbí èbú àbí pè nípa ọ̀rọ̀ tí àáfàá yẹn sọ àti àgbékalẹ̀ rẹ̀ gan?
Àdúrà wọ̀ gbà.
Àṣẹ Èdùmàrè.
Ojú òní tíà.
Àṣẹ o.
A ní sàṣetì.
Àṣẹ.
Òkè láàmú lọ.
Àṣẹ o.
A ní dẹnilẹ̀ ṣe àáfàá tó fi
Ẹ̀hónú hàn.
Ẹ̀hónú hàn yẹn, bó ṣe ká láàsí ni ló ti sọ̀rọ̀. Ilé ayé ò rí bá wọn ṣẹ̀gẹ́tì á ní mo súnmọ́ lágbájá, kò sọ pé kó séèyàn láàánú. Ṣẹ̀gẹ́tì.
Àjùmọ̀bí ọ̀kan tàánú.
Àjùmọ̀bí ọ̀kan tàánú.
Ẹni orí bá rán sí ni ní
Níṣẹ́ lóore ẹni tí ó tún lọ Ọ̀yọ́ sí, wọ́n lè má tí ì bí, wọ́n sì létí bí kò lówó lọ kọ́ mọ́ tí ì ní ẹ̀. Agídí ò sí nǹkan kan.
Kọ́lọ́ ò tí ì fọ́ tọ́ lọ́kàn.
Ṣé é ṣe tọ́ wá ké ní ìsìn sanra ti ṣe ẹ̀yẹ kọ́ la fẹ́ jẹ. Ẹ wo sàkọ̀kan ọmọ yéèyàn sí lọ́dọ̀ tí ó lè ṣèyàn láàánú, ọmọ èèyàn gan, ọmọ ìyá jìnnà, ọmọ èèyàn gan kọ́.
Bínú gan.
Ọlọ́yìn tí fìfì èèyàn sí lẹ́mìí. Ṣẹ̀fà àfáà tí ó fẹ̀jà náà yẹ kéèkàn, ó yẹ kó níbẹ̀ lọ́ọ̀ni ẹni tó tún lé Ọ̀yọ́ sí o.
Bá ní gbèdé.
Ọlọ́run taayẹ̀ sí wa o. Tó wá ti wà láàrin ìlú, Ọlọ́run bá wa tọ́ lọ́kàn o. Lọ yẹ kó sí kó pa ìwò dọdún tí ń bọ̀ bá yẹ, kó sọ pé kàn sí.
Àbí.
Kò sọ pé kàn sí, kò sọ pé kàn sí. Àdúrà wa ni wípé ẹ̀já náà tó fi hàn yẹ tẹ́ ń pàwọ̀ ọ̀dọ́ yọ̀ tó yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹni tí ó tún ṣe ó lé ní àlejò ni Ọlọ́run ó ta ẹ̀ sọ́yọ̀. Ẹni tó sọ̀rọ̀ ó lẹ́ẹ̀kì ìlú babẹ̀ náà.
Bẹ́ẹ̀ ló fi sọ.
Kò wáyé kó gbéra bí ó gbégbá yẹ.
Bí ẹ pé bí.
Àánú gbogbo nǹkan fẹ́ sùúrù ká mọ tá a mọ̀ sórí afẹ́fẹ́ irú tó sọ yẹn ní ìsìn kò lè parọ́.
Ah, ó ti ń já rìn káàkiri.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo etí tó wá gbọ́, etí tí ó tún gbọ́ ọmọ wá bẹ̀ wọ́n ká mọ́ gbọ́ sódì. Bó ṣe ká láàsí amọ̀rọ̀ gbé kalẹ̀ ju ara wa lọ o.
Ló ṣe sọ̀rọ̀.
Na bàbá sì máa pòwe, wọn ní àgbà kọ̀kọ́ gbọ́n, ọ̀pàdé àgbà lọ́nà, ó ní ọkọ̀ ọlọ́gbọ́n, bóyá bálabàlà ló ṣe dàgbà sọ mọ̀ ní.
Rárá náà ni ó kọ́.
Ẹni tó sọ yẹ bí làákàyè wọn ṣe mọ, wọn lè dàgbà lè mọ dàgbà àmọ́ o, bí làákàyè wọn ṣe mọ láti sọ̀rọ̀ yẹ kì í tí kan tán sọ yẹ ẹ ṣe tán sọ yẹ sanwó àti tó ń ṣe.
Àbí.
Kò gbà báyẹn ẹni tí ó
Yóò tún nǹkan sí tán ó tún nǹkan sí ni àbí yóò tún bá nǹkan jẹ́?
Ẹ̀hàn Musiliu kọ́lọ́hún ọjà gùn lẹ́mìí kọ́mọ́ bá nǹkan wọn jẹ́ mọ̀mọ́ ní ìròyìn wọn. Wọn nínú bíbí wọn ní sí àdánwò ni. Inú bíbí Lórí ọ̀tọ̀ sọ yẹn ní ìsìn, ó lè ṣàkóbá fún báyẹn, kì í ṣe pé kán pa wọ́n o, àmọ́ ẹ pé ẹni tó ṣèyàn láàánú kọ̀sẹ́ni tó mọ̀ ọ́ ṣe gẹ́ẹ̀tì no kọ́sẹ̀ wà bọ́ sórí agbágbé gan o, kó ṣàdúrà, kó rawọ́ ẹ̀bẹ̀ ààrẹ tí ó sì ẹ kò kì í ṣe já tó ṣe yẹ mistake ni, ká má ṣe báyẹn mọ́.
Sí àdánwò ni. Èèyàn mọ́.
Èyí tó wá gbé etí tí ọ̀gbọ́n mọ́ bẹ̀ wọ́n, ká má gbà síbìnú bọ́rọ̀ ìlú ẹ̀ ṣe kálá sí, àmọ́ tó níbi tó yẹ kó gbégbà ní tí mo sọ lẹ́ẹ̀kan. Ẹni tí ó tọ́yọ̀ sí ọjọ́ mọ́ ìlú, ó lè mọ́ sọmọ ìlú, Ọlọ́run ta ayé rẹ̀ ṣe gẹ́ẹ̀tì ọmọ ìlú kò sọ pé kó ṣèyàn láàánú.
Àbí ọjọ́mọjọ́.
Ìlú àwọn táwọn sọ̀rọ̀ ilé ìṣẹ̀mẹ́ tó ti ṣe aláàánú Tá a fojú kàn gan ẹgbẹ̀dì bí bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ lówú tí sì fa ní nǹkan tó sì sẹ́ nìkan ní lásìá ṣe gẹ́ẹ̀tì ṣe
tí sọmọ. Àti
àti òwò bí a wa tí òwò kí sẹ́ẹ̀ ti wa gan àwọn bá fi pòwe pé àjùmọ̀bí ọ̀kan tá a lọ Níṣẹ́ lóore.
Ẹni orí bá rán sí ni. Àdúpẹ́ bàbá.
Yes.
Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ibi tá a wá ń lọ gangan bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé mo máa ń ṣèwádìí gan. Nínú ìwádìí mi, mo wá ṣàkíyèsí wípé wọ́n ní àwọn ẹ̀dá kan bẹ̀ tí ọṣẹ lílò, pé bóyá à ń gúnṣẹ́ fún yẹn o, bóyá lọ lò ó, tí ò bá wọn lára mu.
Àwọn kan bẹ tí gbẹ́rẹ́ ò bá lára mu, àwọn kan bẹ wọn ò gbọ́dọ̀ lo ẹ̀jẹ̀ ògùn àtàwọn nǹkan míì lóríṣiríṣi báwọn. Wọ́n á wò wípé irú àwọn báyẹn, kí ni irú wọn lè máa lò, àti pé kí ló borí pé à ń jóògùn, à ń lo ọṣẹ, à ń ṣègbà, à ń ṣàwo gan-an, pé tí n bá dọ̀dọ̀ yín pé máa béèrè kí ni nǹkan tí ẹni tó ògùn ọ̀bà láàmú, ẹni tí gbẹ́rẹ́ ọ̀bà láàmú, ẹni tí ẹ̀jẹ̀ ògùn ọ̀bà láàmú, ẹni tó ṣe ọ̀bà láàmú, kí ni irú wọn lè máa ṣe gẹ́gẹ́ bí àjò tí wọ́n fi lè máa ṣèṣúra àti gbìyànjú gẹ́gẹ́ bí ọmọnìyàn lókè pẹ̀?
Àdúrà wọ́n gbà o.
Àṣẹ Èdùmàrè o.
Ojú òní tíà.
Àṣẹ o.
A ní sàṣetì o.
Àṣẹ o.
A ìbá ti sáré náà gbégbá.
Àṣẹ o.
Tí a ò ní sọ̀rọ̀ ó ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Ṣe ọ̀rọ̀ tẹ́ sọ yẹ bó ṣe rí náà nìyẹn. Ètò ṣiṣẹ́ fún ó lè má ṣiṣẹ́ fún mi. Ètò ṣiṣẹ́ fẹ́yìn ó lè má ṣiṣẹ́ fún mi. Ètò ṣiṣẹ́ fún mi ó lè má ṣiṣẹ́ fún mi.
Àbáwáyé ẹlòmíì máa ń
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìpẹ́tẹ́ mi wá sí bákan náà. Àmọ́ tó wá ti báyẹn tẹ́yìn.
Ẹlòmíì ti náwó náwó lórí pé à ń lo à ń jóògùn tí ò rí yí padà.
Ó ti sọ ẹlòmíì, ó ti sọ ẹlòmíì. Ẹ pé bákan náà tó wá ti wá rí báyẹn náà, ilé tutù tí mò ń máa sọ, kò sẹ́ni tẹ́tùtù ò ṣiṣẹ́ fún.
Kí ló dé?
Ló fi jẹ́ pé kọ́nà mọ́jà yọ ọba tí a jẹ́.
Àṣẹ o.
Àfẹntáfẹ́fẹ́ wà fẹ́ sí tàbá fẹ́fẹ́ ọ̀fẹ́ débi tó wá wà, ilé tutù ò lè ṣiṣẹ́ fún.
Afẹ́fẹ́ ní ètùtù ń bá ṣiṣẹ́.
Afẹ́fẹ́ ní bá Sípírìtì ni.
Ẹ̀mí kan ni.
Ẹ̀mí kan. Ló fi jẹ́ pé tí wọ́n bá gbéṣẹ́ fún wa, ètùtù ni ó kọ́ ṣáájú. Ètùtù ni ó kàn yín. Àwọn míì bẹ̀rẹ̀ pé tutù láti tura tù. Àwọn tán bẹ́ẹ̀ lù àwọn bá tán bẹ́ẹ̀ lù wájú ní ìsìn tí ó ètùtù náà ni tí ó sì túgbà tí ó tù sí.
Tọ́rọ̀ wọn fi gbọ́.
Kò wá kò tọ́ka sẹ́yìn pé kì í ṣe kànjú. Torí kì í ṣe pé ó ní kì í sànà nǹkan yẹn débẹ̀. Èmi bẹ̀rẹ̀ pàtì kékeré ni.
Tó ti wà lára.
Èmi bẹ ìgbà tó dàgbà. Èmi bẹ ègún ni. Kí nǹkan yóò tó wá kú ọ̀la. Àmọ́ tẹ́yìn wá ti wá ní sùúrù, nǹkan yóò yanjú.
Yóò padà gbọ́.
Yóò gbọ́. Kò sí kò sí tẹ́tùtù lè ṣe tì.
Tẹ́ ẹ̀ sọ nísìnyí pé Ètùtù ni ọ̀gá ògùn.
Kò sí. Gbogbo kéèsì láyé, ètùtù ọkọ ẹ̀. Fẹ́ni tó wá mọ̀ gbé kalẹ̀ rẹ̀ tó sì mọ̀ ọ́n sí. Tó gbogbo nǹkan náà ti ń dé bẹ́ẹ̀ dà, ọwọ́ ayé ló pọ̀ jù. Àtọ́fà kò pọ̀. Bí kan bínú èèyàn, kan fi èèyàn gégùn, àṣetì, àṣejẹ, àṣeèyí, bí nǹkan yẹn ṣe pọ̀ lọ́nà. Àmọ́ tẹ́yìn wá ti gbé gbọ̀nà, tẹ́yìn wá ti tẹríba fáwọn àgbà, nǹkan tó èèyàn ó tẹríba ni.
Téèyàn pèsè tán ní tán fẹ́.
Yes. Nǹkan yóò sì yanjú, ara ó sì dẹ̀wọ̀n, ọkàn wọn ó balẹ̀.
Ẹ tí àwọn kan ń bẹnu ayé tó jẹ́ pé wọ́n ti Ọlọ́run ti kẹ́ wọn, wọ́n ti lówó, wọ́n ti lọ́lá, wọ́n ti lọ́rọ̀, ṣùgbọ́n ṣàdédé ni ìṣòro bẹ̀rẹ̀ sínú ayé wọn, bí àjálù, bí ọmọ náà fi dẹlòmíì láàmú, ìyàwó ń tẹlòmíì, iṣẹ́ ẹlòmíì bẹ̀rẹ̀ sí ẹni tó ti ń rí jẹ tó ti ń rí mu tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ẹlòmíì tí ń lépò kan ní ìsìn, Ọlọ́run ló mọ iye ọdún náà. Irú àwọn yẹn, ṣé ètùtù náà ṣiṣẹ́ sọ́ba yẹn lọ, sọ́ba rù nǹkan bá ń lọ?
Ètùtù.
Téèyàn bá fa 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 tí ò tó.
Ṣe ẹni ọkọ dáhùn béèrè tẹ béèrè. Ètùtù náà kò sí tó kọjú ètùtù. Nọ́mbà 2 nìkan tí wàá rí jẹ tí wàá rí mu. Òun gan ni kọ́ mọ́ dù ọ́. Ẹ pé mo máa sọ, ìwọ tó lólọ́ tó ní mọ́tò tí ilé iṣẹ́ ń lọ, ìwọ gan ni ọmọ dù ọ́.
Kọ́ mọ́ dúró.
Ẹni tí ò tí ì ní, ẹ pé yọ ṣẹ̀ṣẹ̀ pìpìà ni.
Yóò múra.
Pé bóun ṣe ga, ẹni tó ti ga lọ lẹ́gẹ́.
Jẹjẹ
Kókó ni pé kéèyàn ọmọ dù ọ́.
Tẹ̀tẹ̀rẹ̀.
Àwọn bàbá wa ń lẹ̀ dúró ní dú. Àwọn téèyàn wá pé yẹn tó wá ń gbàgbọ́ ya, àwọn láyẹn tí ọ̀fọ̀ tọ̀ máa ń pè ọ́ lẹ́yìn. Sẹ́yìn máa ń sọ ẹlòmíín, ẹlòmíín kò tí ì gbìyànjú, ẹlòmíín ọlákòtì, ẹlòmíín kò lè náwó, ẹlòmíín kò ká nǹkan sí. Ṣé ogun tí mo kà lẹ́hùn ewu ni?
Bá ní tó kà.
Ewu ni.
Ẹ bá ní tó kà.
Ẹlòmíín làkòtì,
Àkòtì.
ẹlòmíín ò ká nǹkan sí, ẹlòmíín nǹkan ọ̀jọ́ lójú, ẹlòmíín àwọn ni kò lè náwó. Ṣé ogun tí mo kà lẹ́yìn tí wàá ti ń ṣe ọjọ́ alẹ́ ò sí o.
Kéèyàn kéèyàn yanu.
Ẹ mọ́jà dùn, Ẹ mọ́jà dùn.
Àwọn bàbá wa ń lówó la fi ń tún ara ṣe.
Ìtọ́jú ara ṣe kókó.
Kì í sára nìkan, owó la fi ń tọ́jú ara. Èèyàn fi ayé gbé.
Kí ẹ má jẹ́ fọ́ kí ẹ má jẹ́ fọ́ ba tí
Èèyàn fi gbégbé ayé. Àwọn tá a wí táwa ti mú yàn tán. Ẹ pé ní wàá kàn pàdé yàn gidi ló kù. Ká má ti mú yàn dáa. Bí ilé tí náà jó ni ká sọ pé ẹ̀tún sí táfi wéǹtí ní òjò.
Kò lè jọra wọn.
Kò sí. Etí tí ń gbọ́ mi, etí tí ò gbọ́ mi, ayé ò ní mú a.
Àṣẹ o.
Ayé ò ní bá wa jà.
Àṣẹ o.
Gbogbo àwọn tó wá sí wà dùbúlẹ̀ ẹ̀sán náà, wọ́n gbà tù sílẹ̀.
Àṣẹ o.
Wọ́n gbà tù sílẹ̀ o.
Àṣẹ o.
Ẹ mọ́jà dúró, ẹ jẹ́ àyànú. Bàbá ẹ̀ ló nǹkan mẹ́ta bẹ́ẹ̀ ní ṣẹlẹ̀ o. Kí ni ń ṣe sí? Kò sí tí ò ní solúsàn.
Kò sí tí ò ní solution.
Kò sí. Àmọ́ kéèyàn wàá mọ̀ la.
Níbo tí jàpá jẹ bí ni.
Ẹgbẹ́ wọn máa ń sọ ìlànà sí àwọn oníṣẹ́mi lè wà nílé ọlọ́dẹ ńlùkù. Ẹni tí ó purọ́ yóò máa kọ lẹ́nu.
Ìṣẹ̀ṣe lẹ tó.
Ìṣẹ̀ṣe la dúró sí o, àtàgbẹ̀dẹ ṣíṣe àtàgbẹ̀.
Ìṣẹ̀ṣe náà ni.
Yes.
Ìṣẹ̀ṣe gbogbo tẹ́ ẹ dákọ̀ ìṣẹ̀ṣe náà ni.
Nílé ọlọ́dẹ ńlùkù, ọmọ tó bá jókòó tì ògùn tí àwọn bàbá wọ ọmọ ṣàṣà àfi tá a wá ń dẹmọ lókun ṣàṣà ni.
Ẹ bá fara pamọ́.
Elóku o, ká sòótọ́ elóku. Ètùtù táwọn pé sí ọ̀tọ̀ lè tutù túyàn lé. Ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ lè tutù ogun, ọ̀tọ̀ lè tutù dín ìrọ́nà lọ, ọ̀tọ̀ lè tutù téèyàn fi gbèlù, ọ̀tọ̀ lè tutù yíyí ṣe, ọ̀tọ̀ lè tutù táyè fi gbà yẹn bí yẹn wá wá níbi bára wá wà.
Rírí ṣe. Ètùtù. Èèyàn wà nílùú kan ní sọ wá fẹ́ rìnrìn àjò tó láwọn nǹkan tó gbọ́dọ̀ ṣe ṣáájú kó tó rìnrìn àjò yàrá.
Níbi bára wá wà, níbẹ̀ ni tí ń gbà yẹn táyè tí ń gbà. Ṣèkẹ́ẹ̀tì ẹ̀wọ̀n àti mú ara tíráfù onígbèsè tí ó gbé.
Ẹni tí wà bẹ́ẹ̀ nǹkan bàbá.
Onígbèsè tí nǹkan wà lọ déédéé, onígbèsè ètùtù pọ̀. Èmi tí wọ́n á débọ̀ mímọ̀ kàn máa wẹ lómi, kì í ṣe oògùn tó wá wo inú rírun ẹ̀kọ́ láàfin wo yìí fífọ́.
Kò jọra wọn.
Ẹlòmíì ẹni táyé wa ti sún mọ́lé, ètùtù tá a fi ń tú ọ̀tọ̀.
Ó yàtọ̀.
Ẹni tí ń wá bùjókòó, ètùtù tá à ń ṣe ọ̀tọ̀. Ẹni tó délùú bìkan tó fẹ́ kán mọ̀ káyọ̀ gba ètùtù yẹ ọ̀tọ̀. Bó ṣe lọ nù tọ̀tọ̀tọ̀.
Tó àdúpẹ́, mo rò pé ẹ̀yin náà ti gbọ́ àlàyé tí bàbá Dákẹ́jà ṣe fún wa nípa pé ká má dákẹ́, ká lanu sọ̀rọ̀, ká sì má rojú láti ṣètọ́jú ara ẹni.
Ṣe rí òjò ní ẹlòmíì, ẹlòmíì lò ó lọ ọ̀làkàsì.
Àkàsí.
Ẹlòmíì lákàsì ọ̀là wọn, ẹlòmíì ọ̀là wọn kò lè sọ̀rọ̀. Ẹ pé báyìí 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 ní ṣẹlẹ̀.
Ẹ máa ń sọ gan pé kì í ṣe gbogbo nǹkan náà lówó ń gbà mí, pé èèyàn máa fọmọlúàbí ṣe nǹkan mí gbà mí.
Ọmọ mi gbà tí ó wà jẹ́ ọmọ mi bẹ́ẹ̀ lè ṣe àfìgbà tó lọ́ọ̀dẹ náà fi gbómi mu, kò ló mímu, ọtí mímu, ibi ìjà yìí náà kí ìṣèjà yìí. Ẹlòmíì tí ó ti tó bí 40 tí ọ̀nà, ẹlòmíì kò níyàwó, òbí ò sì ní kà, kò ní túmọ̀, kò ní àwọn nítumọ̀.
Àwọn náà kó gbóni.
Ẹni tí wòye ṣe kì í má pé wòye ṣe wọn, ẹni tó súnmọ́ ni ọmọ. Ẹ jẹ́.
Bàbá, ẹ bá ní pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín nítorí ìjọba.
Wọ́n á sọ pé táwọn á pè mí tí ó lọ, 080 88 96 22 48.
080 88 96 22 48.
080 88 96 22 48.
080 88 96 22 48.
Táwọn á pè mí yóò lọ.
Yóò lọ.
Àlọ́kọ̀ àlòdó síbi tá à ń lọ.
Ṣé WhatsApp wà?
Mo ní WhatsApp náà.
Ẹ̀yà.
Bá pè mí lórí ẹ̀ náà yóò lọ, bá fún message yóò wọlé. Àmọ́ ti WhatsApp ni o. Àmọ́ bá pè mí náà dédé, àmọ́ ti WhatsApp ni 081 54 26 59 80 80 081 54 26 59 80.
081 54 26 59 80 80. 081 54 26 59 80 80.
Ẹ jẹ́ ká mọ́jà dúró tẹ̀tẹ̀rẹ̀ ilé ayé òdò ìlà tó mọ́dún ní ìsìn oṣù kò láwẹ́ oṣù kò
kẹta.
Bí tí mo sì máa wí aláìsí ní màtí sí ààrẹ ìwọ náà lọ́dọ̀ ààrẹ máa gbìyànjú.
Ó ṣàkìtì, ó gbìyànjú.
Àwọn bàbá wa ọlọ́lọ́wọ̀n káájú ṣe é pé ẹ tán fi so eléwọ̀n ní tán rí ẹ jẹ́ Ojú òní tí
Ẹ ṣé àdúpẹ́. Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá tí ẹ̀ ń wò wá lẹ́ẹ̀kan sí i lórí ètò tá a pè ní Ìwòye Ọ̀rọ̀, níbi tí a ti máa ń ṣàǹfààní láǹfààní láti máa sọ àwọn ọ̀rọ̀ tó ń lọ àti àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú nǹkan ìṣẹ̀ǹbáyé, nǹkan ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa.
gbà.
Bàbá, ẹ bá ní súre kẹ́ ẹ sì bá ní kí àwọn tó ń wò wá tó ń gbọ́ wá ká máa lọlé.
Ẹ mo kọ́kùnrin, mo kó bẹ́ẹ̀, mo kọ́ mi mo ká gbàlagbà. Etí tí ń gbọ́ mi, etí tí ò gbọ́ mi, mo kí wọn. Àdúrà wọ́n gbà o.
Àṣẹ o.
A ní sàṣetì o.
Àṣẹ o.
Àgbẹ́kẹ̀lé wa nínú ọdún kò ní já sófo o.
Àṣẹ o.
A máa kọ́lé mọ́lé.
Àṣẹ o.
A máa alẹ̀ mọ́lẹ́ o.
Àṣẹ o.
Tí ayé ò ní fọmọ wa dà láàmú.
Àṣẹ Èdùmàrè.
A ní fọmọ wa náà dára wa láàmú o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ifá kan ló ní pé ọ̀parí ìbára òkú, ọ̀pẹ ìbọ́pẹ́ lọ́rùn.
Egba kìí jùgbọ̀n, kìí dààmú ẹ̀ta, akọ ọ̀bẹ́pẹ kìí dààmú èso, ìdàbí ẹyin ẹdìẹ kìí dààmú àṣà. Etí tí ń gbọ́ mi, etí tí ò gbọ́ mi, a ní rí dààmú oṣó, a ní rí dààmú àjẹ́. Àwọn tó láyé tọ́ wọ́n yọ́nú sí a ní o. Àmọ́ yìí tí a ṣe tó ká yọ́nú sí a ní kókó. Ká yọ́nú ètùtù, ká yọ́nú sí ìyàn bẹ lọ́tọ̀ bí kí mọ́tò pàdé ọ wà lọ́tọ̀ táwọn sì mọ yọ́nú sí táwọn àti yọ́nú gbogbo téèyàn wá dáwọ́lé yóò mọ yanjú.
Àdúpẹ́ tó òbí náà láti máa gé pété fún ti tòní lórí ètò. Ìbànújẹ́ ó kéré tóbi ni kò ní jẹ́ pin wa. Orúkọ tèmi ò yípadà o, Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Adùn bá rìn má tòsí, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí o, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Tẹ́yìn náà bá wà wò wípé ẹ lóhun kan láti bá wa sọ lórí ètò, tàbí ẹ̀yin náà wò wípé ẹ ní nǹkan tí ẹ fẹ́ fi ṣàǹfààní fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Yorùbá káàkiri àgbáláyé, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iléeṣẹ́ wa Otasansan Media òun náà ní 07063291779, 07063291779. Òun náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ títí wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín, ó dàbọ̀.